Tọ́ ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáláyé, níbikíbi tẹ́ ti láǹfààní tẹ́ ti ń wo fọ́nrán yìí. Fọ́nrán tá a mú wá sí etí ìgbọ̀nyìn ni fọ́nrán tí Mummy Péjú Ògúnmọ́lá tí wọ́n ṣe sí orí ẹ̀rọ ayélujára. Mummy Péjú Ògúnmọ́lá tẹ́ jẹ́ òṣèré orí ìtàgé. Wọ́n tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà káàkiri gbogbo àgbáláyé fún ìfọwọ́sowọ́pọ̀ yín àti ìfẹ́ tẹ́ ẹ ní sí wọn. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ tó fi dá gbogbo àwọn ọmọ Nàìjíríà lójú pé àwọn ti padà sí ẹnu iṣẹ́ wọn o. Wọ́n pe gbogbo àwọn òṣèré, wọ́n sọ̀rọ̀ wọn, inú wọn dùn. Tọ́ àdúrà wa fún wọn ni pé àní rírú ẹ̀ mọ́, Ọlọ́run á tó fún wọn ní okun àti agbára. Ẹ jẹ́ ká gbọ́n tí Mummy Péjú Ògúnmọ́lá tí wọ́n sọ nínú fọ́nrán yìí.
To my dearest fans, colleagues, family, and supporters across the world. Láti bí oṣù 2 sẹ́yìn tí mo ti lose ọmọ mi ni mo ti wà nínú ìpòrúru ọkàn àti ìbànújẹ́. Àmọ́ bí mo ṣe wà nínú ìbànújẹ́ yìí, bẹ́ẹ̀ ni gbogbo àgbáyé jẹ́ kí n mọ̀ wípé àwọn wà lẹ́yìn mi. Mo rí ìfẹ́ tẹ́ fi hàn mí o. Mò ń feel àdúrà yín, ìtọ́jú yín, gbogbo ẹ̀ náà ni mo rí. Ẹ ṣé, mo dúpẹ́ o. From the bottom of my heart, I want to say a very big thank you to everybody across the world. Mo mọ̀ lóore o. Orin ìgbàgbọ́ kan sọ wípé ìgbà tó bá tẹ́ wá lọ́rùn, you are the most high. Bí ó dẹ̀ tẹ́ wá lọ́rùn, you are the most high God. Mo ti gbà fọlọ́run pátápátá. Ẹ ṣé, mo dúpẹ́. Mo mọ̀ lóore. Today, I rise again. Not because the pain is gone, but because I know Ayomikun will want me to. My passion calls, and it is time for me to return back to the screen where I belong to. To all filmmakers, directors, producers, and my industry colleagues out there, I am back, stronger and wiser. Let's make magic again. Iṣẹ́ yá.